Èyí ni ìròyìn tí a mú wá sétí gbọ̀nyìn láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjàmbá ọkọ̀ mú èèyàn 6 lọ lóńdó, 4 dèrò ilé ìwòsàn. Ọ̀daràn ni ọlọ́pàá tó bá gba fóònù láti yẹ̀wò, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn Reverend Sister 4 tí àwọn ọ̀daràn jí gbé ti gba ìtúsílẹ̀. Kí a tó máa bá ìròyìn wa lọ lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ káàbọ̀ padà, ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìjàmbá ọkọ̀ mú èèyàn 6 lọ lóńdó, 4 dèrò ilé ìwòsàn. Ọjọ́ burúkú èṣù gbomi mu ní nílẹ̀ Àjùé ní òpópónà ìlú Oǹdó sí Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Oǹdó. Èyí kò ṣẹ̀yìn bí èèyàn 6 ṣe di èrò ọ̀run látàrí ọkọ̀ tó jálu bọ́ọ̀sì kan tó kó èrò 10. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú sọ wípé ọkọ̀ àjàgbé kan tí nọ́mbà rẹ̀ jẹ́ MUS 231 YF ló sọ ìjánu rẹ̀ nù tí ó sì lọ kọlu bọ́ọ̀sì kan tí nọ́mbà rẹ̀ jẹ́ RGB 487 XA tó kó èrò 10 sínú rẹ̀. A gbọ́ wípé èèyàn 6 ló jẹ́ Ọlọ́run nípè lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn 4 sì ti di èrò ilé ìwòsàn. Adarí àjọ ẹ̀ṣọ́ ojú pópó lágbègbè Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Oǹdó, Babáfẹ́mi Alóńgẹ́ ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àìnísùúrù ló fa ìjàmbá ọkọ̀ náà. Alóńgẹ́ fi kún wípé àwọn tí ó jẹ́ Ọlọ́run nípè ni àwọn ti gbé lọ sí ilé ìgbókùpamọ́sí tí àwọn 4 tí ó sì wà ní ààyè ti wà ní ilé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú. Ọ̀daràn ni ọlọ́pàá tó bá gba fóònù láti yẹ̀wò, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti sọ wípé ọ̀daràn ni ọlọ́pàá tó bá gba fóònù láti yẹ̀wò lọ́wọ́ àwọn tó ń rìnrìn àjò lójú òpópónà. Ó ní ohun ìní wọn ni fóònù wọn jẹ́. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà, Múyìwá Adéjọbí ló fi ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé láàrin òun àti àwọn oníròyìn. Ó ní wípé ọlọ́pàá kò ní ẹ̀tọ́ láti gba fóònù lọ́wọ́ ẹnikẹ́ni láti yẹ̀ wò nítorí pé ohun ìní wọn ni ó jẹ́. Agbẹnusọ ọlọ́pàá ní iléeṣẹ́ náà ń gbìyànjú láti ṣa àwọn kọ̀ǹda tó wà nínú àwọn ọlọ́pàá náà jáde àti wípé ìjìyà tó tọ́ ló ń bẹ lábẹ́ òfin fún irú ọlọ́pàá tó bá gba fóònù láti yẹ̀wò lọ́wọ́ àwọn aráàlú. Ó sọ wípé wọn kò lẹ́tọ̀ọ́ láti máa fa sìgá ní ẹnu iṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kò lẹ́tọ̀ọ́ láti máa fi àdá na ará ìlú, bẹ́ẹ̀ ni wọn kò sì ní ẹ̀tọ́ láti gba aráàlú lójú. Ó ní ọlọ́pàá tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ láti ọwọ́ rẹ̀ ni yóò fi ojú winá òfin ìjọba. Àwọn Reverend Sister tí wọ́n jí gbé ni wọ́n ti gba ìtúsílẹ̀. Àwọn sista 4 ti ìjọ Jesus the Saviour Generalate ti ìjọ Àgùdà ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ti gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé tó jí wọn gbé ní ojú ọ̀nà Okigwe Umulolo ní ìjọba ìbílẹ̀ Okigwe ní ìpínlẹ̀ Imo. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n lọ fún ìsìn ìdúpẹ́ tí wọ́n fi rá wọn mú. Akọ̀wé ilé ìjọsìn náà ti fi ìròyìn léde pé kí wọ́n bá wọn gba àdúrà wípé ọwọ́ àwọn agbébọn ajínigbé ti gbé àwọn 4 lára àwọn sísítà ti ìjọ wọn. Ó wáá rọ àwọn aráàlú pé kí wọ́n fi àdúrà ran àwọn lọ́wọ́ nítorí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jí gbé. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ti tú sílẹ̀ láì gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ẹ̀ka wa torí social media bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.